Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Movie Pinnacle Channel, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní báwo bá kì fún ni àkìfáwo, ọpẹ́ wa la mú wá o fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré tó ń jáde ní ìkànnì Movie Pinnacle lórí YouTube. Ẹ ṣeun o, iná ò ní tánwó yín. Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré wa, ẹ máa subscribe sí Movie Pinnacle Channel, torí wípé béèyàn bá rán ni sọ́jà, ọjà kì í rán ní ilé. Kẹ́ ẹ lè máa gbádùn wa dáadáa, ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification bell, gbogbo ẹ̀ ó wàá kú mú bí ìdodo ẹ̀fọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ torí pé ń bá wa lọ.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún léwu.
Ó dára, ó léwu.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún léwu.
Ẹ tún fèyí ṣàríkọ́gbọ́n. Oríṣiríṣi nǹkan ni tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹnìkan ló máa lè sọ.
Ẹnìkan ló máa lè sọ.
Ẹ tún fèyí ṣàríkọ́gbọ́n. Oríṣiríṣi nǹkan ni tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹnìkan ló máa lè sọ.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún léwu.
Àtúnléwò yíwò kákọ́gbọ́n, ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n, ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n. Àtúnléwò yíwò kákọ́gbọ́n, ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n, ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún léwu.
Bó bá gbọ́ gbègbègbè, ó jẹ́ jáde báwọn gbé. Bó bá fi gọ́ra ẹ pẹ́rẹ́, wọ́n lè gbé sẹ́kù rẹ̀.
Wọ́n lè gbé
Bó bá gbọ́ gbègbègbè, ó jẹ́ jáde báwọn gbé.
Jáde báwọn gbé.
Bó bá fi gọ́ra ẹ pẹ́rẹ́, wọ́n lè gbé sẹ́kù lé rẹ̀.
Yára.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún léwu.
Àdúrà kọ́, èpè kọ́, ó bẹ̀rù rẹ níbodè o. Bó bá ṣe ṣe ló bá ó dájú, kò sólè tó lè gbé rárá. Àdúrà kọ́, èpè kọ́, ó bẹ̀rù rẹ níbodè o. Bó bá ṣe ṣe ló bá ó dájú, kò sólè tó lè gbé rárá.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní o. Ó dá òdẹ tún.
Ṣé ìyá yóò wá bínú pé ó pẹ́ kó tó dé lánàá?
Ṣé o rí bí mo ṣe ń wọlé? Inú ẹ̀yìn ojú ẹ̀ ni mo ti ń rí pé ó ń bínú.
Normal, normal. Ibo ló wá sọ fún pé ó ti pẹ́?
Níbo ni mi ò bá tún sọ fún pé mo ti pẹ́? Ibi iṣẹ́ náà ni mo sọ fún, lẹ́yìn iṣẹ́, iṣẹ́ tún ni.
Ibi iṣẹ́. So ìwọ ò lè sọ fún ibi tá a wà tó fi pẹ́, àbí?
Badmus, tó bá jẹ́ pé ìwọ lèmi, kí ló bá sọ fún wife ẹ o?
Màá sọ pé ibi báyìí báyìí ni mo ti pẹ́ náà.
Nǹkan tá a máa ń sọ nípa ill experience nìyẹn. Sórí tí ẹ̀dá ò bá tí experience nǹkan, kò kí ń mọ bó ṣe máa ṣe tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá dé bá. Torí ẹ̀ ló fi jẹ́ pé tí àwa married men tá a bá ń sọ̀rọ̀, irú ẹ̀yin tẹ́ ṣe single báyìí, a máa ń lé yín sẹ́yìn ni because ẹ ní lè contribute meaningfully. Yes.
Tádé, lẹ́nu títí ẹ, ìwọ ń fi ebú ara bú èmi, àbí?
No, mi tó fèbú ara bú ẹ, nǹkan tí mo rí ni mò ń sọ, àbí mi ò rí?
Ó kù díẹ̀, díẹ̀ náà ló kù.
Jẹ́ ká tiẹ̀ fi àwàdà lẹ̀, ilẹ̀ máa gbẹ díẹ̀ nù oṣù yìí.
Ilẹ̀ gbẹ. Tádé, owó sórí irú ọ̀rọ̀ yìí kò yẹ kó máa tọ́ sí wa lẹ́nu.
Kí ni reason tí o fi tọ́ sí wa lẹ́nu?
Ó dàbí ẹni pé ó ń ronú bí ẹni pé ó mórí Ọlọ́run. Yeah, because tá bá ní ká wò nínú ọdún yìí, oṣù yìí nìkan ló dàbí ẹni pé a fi relax díẹ̀. Ènìyàn kódà.
Mi ò mọ̀nú rò lóòótọ́. Ìdí nìyẹn tí ò fi dá tá bá tiẹ̀ jọ sùn síbì kan náà, ká má jọ kọrí síbì kan náà, ká kọrí lọ́tọ̀ọ̀tọ̀, ìrònú wa lè yàtọ̀. Ṣèjọba tiẹ̀ gbowó jáde nínú ìlú yìí gan ni?
You see, now you are talking. Ìjọba ò gbowó jáde, Ọlọ́run ọba ní kó ṣe àánú wa. Gbọ́, báwo dẹ̀ ni, ṣé Mr. Lawrence ti pè é?
No, mi ò rí kọ̀ wọn, but mo suggest pé ká ṣì fún wọn dọ́là. You understand, because Mr. Lawrence need the only expectation ta ní for this month o.
Bẹ́ẹ̀ni, right.
Àbí wọ́n rò pé ká pè wọ́n ni?
No, nǹkan tó sọ yẹn náà wà.
Ẹ ká máa pè wọ́n ló dáa. Ẹ ká máa pè wọ́n.
Have you eaten your food already? Mm-hmm. Good. Hope you are not missing your father too much. Tó bá yá ń sìn, mama kígbe, "My father, my daddy, my daddy, my daddy." Daddy ẹ̀ náà ló dé.
How are you? How was school today? Your dad is so tired. I have to rest, okay? Sweetheart.
Báwo ni òní?
I'm fine.
Mo ti wá retí ẹ̀ látàárọ̀ náà, ó ṣe wá pẹ́ tó tó yìí.
I'm so sorry, iṣẹ́ ni.
Ṣe.
So hectic. Hectic day.
Kí ló ṣe? Honey, kí ló ṣẹlẹ̀ náà?
Mo pàdé proprietor Ayọ̀mídé nígbà tí mo ń bọ̀. Ó ní ò tètè wá mú ní school ẹni. Kí ló dé?
Òótọ́ ni, my dear. Ṣòrí láàárọ̀ ẹ̀, àwọn tó máa ń bá mi já ọjà, àwọn náà pè mí ní gírígírí. In fact, eré ni mo sá débẹ̀. Ibẹ̀ náà mo ti pẹ́ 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 kí n tó délé. Má bínú, ọkọ mi.
Daddy, mummy ò ṣe sorry fún mi rárá.
Ọkọ mi, ṣé wípé ìwọ ló ń bọ ọmọdé yìí jẹ́? Each time tí n bá ti make any mistakes, ló máa ń sọ pé kí n sọ sorry. Eh?
Téèyàn bá ṣẹ̀yàn nílẹ̀ Yorùbá, èèyàn máa sọ pé sorry ni. Ọmọ yẹn mọ right ẹ̀ ló ṣe sọ pé kò ṣe sorry. Tí ìwọ náà bá ti wá lè ṣe simple sorry, mi ò mọ nǹkan tí mo lè sọ sí o.
Ṣé nǹkan tí ìwọ náà fẹ́ sọ nìyẹn? Ṣé ìwà bàbá àtọmọ? Anyway, ọkọ mi, you want my sorry, àbí? Okay o. I'm very sorry, my son. My lovable son, I'm very sorry. I'm sorry too, huh?
Ayọ̀mídé, we are both sorry.
Tade.
Sir.
Àti wọ Badmus.
Yes, sir.
Mo mọ̀ pé ẹ ti máa wojú fóònù ní látànà bóyá owó á wọlé.
Sir, tí mi ò bá ní parọ́, mi ò sùn mọ́jú. Aago ni mo kàn ń wò. Ẹ̀wọ̀n àdúrà tí mo wá ń gbà sọ́lọ́. Ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́.
Wọ́n ní wọ́n ṣe mistake. Adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀ òun làwọn tíru wọn bá sọnù dandan ní káwá wọn rí. Actually sir, èmi náà mo expect pé ẹ̀ka ti rí kọ́ yín o.
Ṣe rí ọ̀rọ̀ tí Tádé sọ yẹn, owó kì í jẹ́ kí èèyàn sùn dáadáa lóòótọ́. Ọkùnrin ò gbọ́dọ̀ sùn púpọ̀. Ẹni tó bá fẹ́ sùn kò ní sùn. Ẹni tó bá ti ń sùn jù ò lè sùn. And you see, issue kékeré kan ló arise. Àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ yẹn, àwọn ni wọ́n tètè san owó. Àmọ́ bó ṣe pè mí bíi wákàtí kan sígbà tó pè mí lèmi náà pè yín yẹn. Pé kẹ́yìn náà tètè yọjú, so owó yẹn ti wà ní àkáǹtì mi.
That's good.
Thank God.
Thank you, sir.
But one more thing.
Yes, sir.
Account details tí ẹ fún mi tẹ́lẹ̀ yẹn, èyí tẹ́ ń expect pé owó á ti wọbẹ̀ látàná yẹn.
Yes, of course.
Ẹ má fún mi o. Ẹ mo tiẹ̀ ti delete ẹ tipẹ́tipẹ́. So ẹ send account details mi tí máa sanwó ń sìn tówó dẹ̀ máa wá ń sìn.
Sir, ọjọ́ yẹn gangan láti rectify account yẹn, sir. Tí ẹ bá sanwó wọlé síbẹ̀ ń sin, ọwọ́ kan ló máa wọlé.
Tádé, ó ṣe fọ̀rọ̀ pé rectify ẹ̀ lẹ̀. Account details tí mo sanwó sí fún odidi ọjọ́ 2, mo ní high blood pressure. Ṣé lára mi ń ga, ìfúnpá mi ń ga, ọkàn mi ń ga sókè. Bóyá ẹ mọ̀, ṣe rí bó ṣe máa ń ṣe wá ó yàtọ̀ síra wa o. Bí owó ṣe máa ń ṣe mí, Tádé, bówó ṣe máa ń ṣe mí, kí ẹ̀mí mi bọ́, ó sàn ju kówó mi bọ́ lọ.
Sir?
Ah, owó. Ẹ̀yin boys yìí, bóyá torí pé ẹ ṣe young dáadáa, ẹ mọ nǹkan tó wọ́n ń sọ ṣá. Owó.
Ẹ̀mí.
Ah, jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí n bá bá èèyàn ọkùnrin tó ń ṣàṣemáṣe pẹ̀lú ìyàwó mi, wàhálà àtọ̀dọ̀ wọn nìyẹn o. Mi lè ṣe nǹkan kan sí. Bóyá àwọn ọmọ kéèké wá nọra wọn, ọmọ kan tí ọmọ mi ń bá ṣeré wá nà. Wàhálà àtọ̀dọ̀ tiẹ̀ náà nìyẹn, ọmọ mi náà máa nà tiẹ̀ padà ń jọ́ mi. But owó bí n ṣe wà yìí, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Mo máa ń san ìdá mẹ́wàá mi, mo máa ń ṣe déédéé ní church, gbogbo àwọn nǹkan tó yẹ kí n ṣe ni máa ń ṣe. Mi ò lè jalè, mo lè jalè, ṣùgbọ́n iṣẹ́ ogún mi tí mo fi ọwọ́ ara mi ṣe, tí mo fi rówó, tí wọ́n bá fẹ́ yàn mí jẹ lórí ẹ̀, mo lè pa. Yeah, condition kan tí mo lè pa, mo lè pààyàn, mi tí ẹ lè ronú ẹ̀wò máa pa.
Ẹ lè pààyàn.
Ah, of course, ìyẹn ló kéré jù.
Ẹ̀mí sà.
Tó bá ti jọ́rọ̀ olówó dé o. But a dúpẹ́ fọlọ́run, irú ẹ̀ tí dèmi àti yín pọ̀ rí, irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láàrin wa.
Lágbára Ọlọ́run ọ̀rẹ́, lágbára Ọlọ́run táyé fi máa parẹ́ kò ní wáyé.
Àmín, àmín, àmín. So tẹ́ bá ti dìde ń sìn, ẹ make sure pé account details ẹ wọ orí phone mi, then I can forward the money to you. Èmi náà ní mo fẹ́ ṣeré jáde lọ club rọ̀lẹ́ yìí.
Inspect. Ọmọ ní ẹjọ́ ó, ọmọ ní ẹ, ọmọ tó jọmọ lọ.
Ẹ ṣé bàbá, ọláyín náà ni.
Ọmọ pọ̀ lọ jantirẹrẹ, ọmọ ní ẹ.
Ẹ ṣé bàbá.
Ó mọ̀ pé ó good gan ṣá. Yorùbá ló ti mọ̀rọ̀ gúnlẹ̀, omi lọ́mọ̀rọ̀ gúnlẹ̀ lọ́dún èmi internet. Torí àwọn akitiyan ẹ, mo kàn tiẹ̀ wá wò pé mo gbọ́dọ̀ compensate ẹ torí pé ọmọ ní ẹ. Every month 50 grants ó gorí owó ẹ.
Ah, PhD holder ò lè gbátẹ́ fún mi bàbá. Ah, ẹ fẹ́ fowó bá mi jẹ́ ní bàbá. More blessing o. Mi ìgara mo dá gbogbo ẹ̀ lẹ́ o. Kẹ́ ẹ pẹ́ láyé o bàbá.
Iṣẹ́ tiẹ̀ kọjá PhD holder.
Ẹ̀yin náà ni, ẹ̀yin ni bàbá.
PhD ká kàwé ká kọ̀wé lásán. Ìwọ tó o bá gbabẹ́ wọnú omi, o lè gbá òkè wọ inú ihò. Iṣẹ́ ọpọlọ ló ń ṣe.
Ta lè mi, ẹ̀yin ni bàbá o.
Ọmọ ní ẹ.
Mi ìgara bàbá o.
Ọmọ ní ẹ. Kí ló bá dé?
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, Mo rí pé inú yín dùn lónìí. Inú mi ò dẹ̀ dùn tẹ́ bá lè fún mi lórí ọ̀fẹ́. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn tipẹ́tipẹ́, bàbá.
Kó dọ́palẹ̀, kó dọ́palẹ̀.
Ah, bàbá, lórí ọlọ́pàá ni. Mo rí pé bọ́ yìí náà, ojú ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀, òun náà mọ àwọn ọ̀nà tó yẹ pé ọwọ́ yín ló mú bàbá. Inú mi ò dẹ̀ dùn tẹ́ bá kó lè mú mọ́ra kó kún bàbá ṣiṣẹ́. Níṣẹ́ ta fi ń tẹ̀tẹ̀ lọ́tún lọ́sì, bàbá.
Leopard.
Ó ní bàbá.
Ọmọ ló sọ yẹn, ṣùgbọ́n leopard tí wọ́n ń wò yẹn, ọmọ tí mo kàn inú gọ́tà gọ́tà báyìí lásán. Abúlé kan ni mo ti yẹ ńgbà tó wà ní píníṣín kínkínní báyìí, ṣùgbọ́n ọmọ yẹn jẹ training.
Mo ní ẹ̀yin náà lẹ kọ́ bẹ́ẹ̀, bàbá.
Mo fún un ní training débi pé ó tún fẹ́ẹ́ gbóná bí èmi gan fúnra rẹ̀.
Ó gbìyànjú.
Kò síṣẹ́ tó lọ, á deliver ni. Ṣùgbọ́n àìyàn ọmọdé lójú ẹ̀ ní business bá dé kúkúṣì ẹrù. Leopard lọ, ó deliver, ó já sọ́tún, ó já sósì, ó kówó mọ́ra dé. Ṣùgbọ́n tó fi wá deliver, ọmọ tó ṣẹlẹ̀, Leopard ó abscond ni, ó parẹ́ mọ́ mi lójú. Owó tó yẹ kó kó wá kó gbé tèmi fún mi, kó gba tiẹ̀, owó yẹn ló gbé sá lọ, yẹn ló fi establish. Ṣé ó wá rí bọ̀ọ̀bọ̀ tó ń gbé kiri yẹn tó wá di surrogate father? Owó tèmi nìyẹn rí, nìyẹn fi gbé orí ẹ̀ wọlé. Ṣùgbọ́n ṣòmọ̀, bàbá ni bàbá, àgbàlagbàlagbà. Èmi gan tó tún wá ń wò yìí, mo tún wá lọ jẹ tírénì sí. Tírénì tèmi wá ni pé màá monitor ẹ̀ 24/7.
Internet, no network failure.
Internet.
Bàbá, Bàbá wà.
the sharp one. Bó wá ṣe iṣẹ́ épínì, màá gba tèmi ń bẹ̀. Mo ti train ẹ̀ kí n jókòó kí n máa jẹun ọmọ ni títí títí for life.
Bàbá mi ò mọ̀ kó jẹ ọmọ lẹ́ ń jẹ. Àkóní Lẹ́nu yóò.
Kò yẹ. Á dáa fún ẹ.
Yóò mọ̀ bàbá.
Tade, Tade, congratulations.
Kí ló ṣẹlẹ̀?
Yes, Mr. Lawrence pè mí sínsìnsìn. Wọ́n ní ká send account number bye bye.
Wọ́n ti ṣe ká send account number. Ṣé tí wàá send ẹ̀?
Kí ló ń sọ yìí? O gbọ́dọ̀ sọ pé àwọn ò lè send owó sí àkáǹtì yẹn mọ́.
Ẹ wàá dẹ̀ send personal account títí tiẹ̀.
Ṣé bí mo sọ fún ẹ pé mo ní problem pẹ̀lú BVN mi?
Ṣé bóun ló sọ pé ó fẹ́ lọ ṣe ń jẹta?
Ṣé mo wá ráyè pẹ̀lú gbélé tá a bá káàkiri yìí? Ẹ ok, tọ́dọ̀ títí ẹ ń kọ́. Send tọ̀dọ̀ tiẹ̀ náà, àkàntẹ̀ fi gbowó jáde for now. Ah, kàdíjà táwọn fún ìjọ. Ṣé ìgbà tí a ti ń gbàdúrà àdúrà tó wá gbà tán, ìyẹn la tó máa fi kìnìún mẹ́ta ìyẹn sípò náà tó bá ti wọ ọ̀dọ̀ tiwa, ó a máa ó easy láti ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Now, listen, torí o mọ̀ bóyá ń lọ, mo á fẹ́ kó o mọ̀. Wọ́n collabo lórí ẹ ní o. Àwọn bad bado baddest, àwọn náà ní collaboration yẹn. Ìyàwó ẹ̀ Àyọ̀ká, kí ló ń gbé? Kí ni ìyàwó ẹ̀ Àyọ̀ká in collaboration with the lawyer, àwọn náà gbéṣẹ́ ẹ̀ wá. Mo dẹ̀ fẹ́ kó yé ẹ pé favour kan tèmi máa ṣe fún ẹ báyìí. Bó ṣe ń sọ fún ẹ kó má lọ dọ́dọ̀ bàbá aláyé, kó má lọ máa sọ pé aláyé kan ló lọ, leopard kan ló lọ ṣe finishing o. Bàdó lásán ó yàtọ̀ sí baddest o. Mo fẹ́ fún ẹ l'opportunity kan. O mọ orúkọ bẹ́ẹ̀ tó ń déwájú dẹjọ́ ń dẹ̀yìn dasọ. Tí ẹ fi sí tọrọ gbogbo ìdáríjì tó bá fẹ́ kó lè rọrùn wọ̀.
Àyọ̀ká, Àyọ̀ká, kí mo wá ṣe fún ọ? Kí ló fẹ́ tí mo ò ṣe fún ọ? Àyọ̀ká.
Ọpẹ́ ọlọ́mọ.
Bàbá, iṣẹ́ ní ìwòye mi sẹ́. Wọ́n máa ń ká ìfúnmi ló ṣiṣẹ́ mi. Source information àwọn bọ̀bọ̀ yìí mi ò mọ̀ bóyá jẹ́. Ṣé torí pé wọ́n máa ń ṣe òní? Èmi nìkan máa ń mú iṣẹ́ aláyé mọ́lẹ̀. Fídíò yẹn ti máa wò báyìí. Clear cut gbogbo scenario yẹn sí yẹn gbogbo mi ò mẹ́ tó dá ẹ̀ tiẹ̀ tó yá.
Mo bá bẹ́ẹ̀ ni o.
Leopard.
Àgbàlagbà.
Olè ò ní jàgbá kó má ṣe lójú fìrí.
Confam.
Àwọn mélòó wọ́n mọ̀ nípa business ẹ̀ nígbà tán gbé wá?
Ah, lẹ́yìn kú bá dọ́mọ mi tájọ ara ṣẹ́ kò ṣáà lè sàbúrì mi.
Okay. Then by the time tó lọ fún operation honourable, àwọn kí ló kíyèsí ní venue?
Irọ́ ni o. Lẹ́yìn bọ́bọ́ wéré dẹ́ngbẹ́rẹ́ kan bá tó ti dead body lásán ni tó ti yọ fíìsì ẹ̀ lẹ̀, ó ti sùn bí òkú, òun ò lè tó possible.
Okay. Now, by the time tó wo CD tán fún ẹ, ṣé dàǹgbẹ́rẹ́ yẹn wà mẹ́rẹ̀?
Àbá o, kò sí dẹ́ngbẹ́rẹ́ ń bẹ́ o, káńká mi nìkan mo bá ń bẹ́ o.
Leopard.
Bàbá.
Ẹ̀ẹ̀mejì ni mo ti wọ̀nà ẹ̀ pé tó bá ti lọ fún any operation, any sword tó bá bá lálọ lábọ̀ the venue.
Rule number one, Spare no witness.
Number one. You observe it. Now, Kudat.
Bàbá o, bàbá o, ọmọ méjì fẹ́yàn kan tíà.
Ǹjẹ́ o mọ ìtàn òkété àti Ifá?
Confirm bàbá, ẹ̀yin náà lè kọ́ wa. Òkété báyìí ní ìwà rẹ̀, ẹ báyìí ní ìwà rẹ̀, ò bá fà jẹ, ò bá fà mu, ò bá fà múlẹ̀ bàbá, ó dalẹ̀ fà. Báyìí ní ìwà rẹ̀, chá bàbá o.
Good. Kí wàá ló yẹ kí Ifá ṣe fókété?
Ọ̀dàlẹ̀ balẹ̀ kù. Ẹni tó bá dalẹ̀, kó balẹ̀ lọ. Ikú ni bàbá.
Kúrà, kí ló mọ̀ nípa gbogbo àṣírí ọ̀gá ẹ̀ tó ń tú síta?
Bàbá.
Tó o bá sọ̀rọ̀ máa ní kàn pa ẹ́ dànù.
Bàbá jẹ́ o. Bàbá jẹ́ o. Bàbá jẹ́ o.
Kúbà.
Bàbá jẹ́ o. Ọ̀gbẹ́ni wa, kí ló ṣe tó fi pè mí? Ọwọ́ tó ló ń ṣiṣẹ́, ọwọ́ tí ló ń gbà láì gbé láì sọ.
Kò èmi wá rẹ̀ fún business kan ni. Èmi ló ń gbà lọ́wọ́ ló bá èmi ló fún ẹ. Tí n bá wọ club, tí n bá pè sóò lè pè ní. Àbí tí mo pè sára sóò tó bẹ́ẹ̀ ọ̀ bí ẹ kú.
Ọ̀gbẹ́ni, live story. Kí ẹ gbogbo business ẹ, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Tó wá bá ní kó yé kèmí mọ́ o.
Bad boss ló rán mi sẹ́.
Bàbá ìgbà wa nílà ibi tó bá wà ìfẹ́ ló ń pèrè ẹ o.
Wọ́n ní kí n sọ fún ẹ pé àbáwọlé àbájáde, just like that, kí gbogbo ẹ̀ pín sọ́wọ́ mi 30%.
Ṣé kò jù báyẹn lọ?
Just like that.
Olórí burúkú gan ni. Kò kí ń fún mi lówó. Ó lé mi kú bá èmi ń kọ́ṣẹ́ lọ́wọ́ òun ni. No problem. Bẹ́ẹ̀ máa yẹ kó yé mo yẹ kú náà wá ti fi báàdì yẹn o.
Iṣẹ́ ló ń pẹrú, èpè ló ń polè, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́.
Badmus, alert ti ń pẹ́ jù náà. Ṣé a fẹ́ fi 24 hours expect alert ni? Tí ò lè kí n rí báyìí tẹ́lẹ̀. Wo ibi tá a dé yìí, èmi ò mọ̀ kọ́ tá a lè ṣe mọ́. What do we do?
Tade, relax. You know, a tún gbọ́dọ̀ wà too forward jù. Yes, ọmọ Mr. Lawrence pẹ̀lú ọ̀rọ̀ owó ló ṣe bá mi sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọ́n ti send owó yẹn.
Kí wàá ló dé tá a ti receive alert?
Ó lè jẹ́ network now.
Network?
Yes.
Ṣé ń send owó sí wa tó ń wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni?
Àbí?
Èmi suggest wípé tí mi ò bá fi rí alert títí alẹ́, èmi á pè wọ́n. Anything tí wọ́n bá sọ, máa feed it back.
Yeah, ìyẹn náà wà okay, no problem. Ṣùgbọ́n but relax. Eh?
Ẹ mọ̀ ń rí i. Hello, sir.
Yeah.
Yes, sir. Mo ti receive alert yẹn, sir.
Okay. Ah, ó dà bẹ́ẹ̀. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ṣe bíi 10 minutes ago ni. Tàdé, ṣé wọn náà rí pé lè fi hàn lọ́kàn balẹ̀ ń sìn? Okay. Ah, no, no, no. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ọwọ́ Ọlọ́run ní gbogbo. Ọwọ́ Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ wa. Ẹ̀yin náà tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Bí ẹ ṣe sọ́yìn náà ló ṣe máa rí, sir.
Tẹ́ bá ṣe kíákíá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin á rí tiyín, èmi náà á rí tèmi. Òun kálukú á dẹ̀ be happy. All right, all right.
All right, sir. Thanks so much, sir.
No, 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 Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ah, Ọlọ́run ló ní gbogbo nǹkan.
Yes, sir. Yes, sir. Bye, sir.
Ó ṣé.
Hello, guys. Where are you? Okay, my join soonest. So, internet, everything ti wà intact. So, ó ti lè bẹ̀rẹ̀ ṣe báyìí.
Right. But ojúkọ ipò ojúkọ òun jẹ ọ̀rọ̀ orí fóònù yẹn ò yé mi dáadáa o. Mo fẹ́ kó làánú mi.
Lókè kò kí n ṣe nǹkan tó lè, èèyàn méjì ló wà involve. Badmus àti Lawrence. Àjọ ń ṣiṣẹ́ ni. Lawrence gangan ló máa ń gbaṣẹ́ fún wa. So now èmi ti receive alert. Mo wá fẹ́ kí n mú àwọn méjèèjì kí n mú kúrò bẹ́ẹ̀ ni mo ṣe gbéṣẹ́ yẹn fún ẹ. Actually, Lawrence nìkan ni mi ò bá mú kúrò lọ́nà, but Badmus ti lè bẹ̀rù jù. Tí mo bá sọ fún Badmus wípé jẹ́ ká mú Lawrence kúrò lọ́nà kí owó yìí jẹ́ titi wa ká má ṣe iṣẹ́ kankan, kò ní gbọ́. Ìdí nìyẹn tí mo fi wá wò pé kí kúkú má àwọn méjèèjì kúrò lọ́nà kówó yẹn jẹ́ tèmi nìkan.
Lawrence?
Yeah, Lawrence.
Dúró, ṣé kìí ṣe law integrated?
Ẹ mọ́ra.
Ikú ń bọ́ mọ́rí ọmọ òfúra nìyẹn.
Ah, iṣẹ́ fi yá ni.
Àrùn gbọ́ mọ́rí ọmọ òbẹ̀rù. Ẹ pa bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ ran bẹ́ẹ̀ kọ́ lóòrè. Má jẹ́ ntàn ẹ́. Tó wá jẹ́ pé ọ̀rọ̀ ti Lawrence ni, bọ́ ọba gbé láti bí ìdí ìlú ọba kò ṣe ní tí ò lọ́wọ́ sí irú business bẹ́ẹ̀. Ah, mi ò tó rú rẹ̀ ṣe.
So, kí ni nǹkan tí òun insinuate?
Jẹ́ ká pa á, jẹ́ ká pín. Ká ní ti Badmus ni, nǹkan kékeré ni. Ìrírí owó lásán nìyẹn. Ṣùgbọ́n ti law integrated, mo lọ́wọ́ sí.
Internet, mo gbé iṣẹ́ fún ẹ pé kó bá mi múyàn méjì kúrò lọ́nà. Òun sọ pé ká ní.
Ṣé o ní nǹkan míì tó fẹ́ sọ? Sọ̀rọ̀ mi wà.
Look, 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 look. Kò ń ṣe pé bóyá mi ò lè máwọn méjèèjì kúrò lọ́nà fún alára mi. Mo kàn wò wípé kéèyàn máa ṣe division of labour díẹ̀díẹ̀ ni. Mo ti ṣe àwọn ètò yẹ kí n ṣe ni mo sọ pé kí n gbé fún ẹ. So since tó dẹ̀ sọ pé o capable láti ṣe, no problem. Màá ṣiṣẹ́ mi fún ara mi.
Adé ọmọdé òun ògùn ń pè lẹ́fọ̀ọ́.
Tàdé èyí ò dáa. Èyí ò dáa o. Ṣebí nítorí owó ni ló ṣe fẹ́ gbẹ̀mí ọ̀rẹ́ rẹ̀.
Dámilọ́lá, ṣé wàá dá ní nǹkan tó ń ṣe fún wa yìí? Tí ọjà kan ò bá kan lẹ́yìn, bàbá yìí máa ti ń complain, ó máa ti ń sọ̀rọ̀.
Yóò dáa kó má fún mi lówó mọ́ sí.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé nílé mi àti ẹ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ní àbáná? Ṣé o expect pé mo lè ṣe nǹkan tí ò dáa fún mi ṣe wà yìí? Dọ́là ló cause gbogbo ọ̀rọ̀ ọjà yẹn. Even kò yé mi gan-an tí mo ta mọ́. But ó yẹ kí ọkọ ilé understand now.
Ẹ dé o, dollars náà lè máa ń parọ́ mọ́ o. Tèmi ní pé ẹ ṣàbá wa wá nǹkan ṣe sí. Bá mi wá nǹkan ṣe sí o, Dámilọ́lá, ok? Ẹ àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Táwọn bàbá ẹ rajà mọ́ ẹ bankrupt náà jẹ́ máa wọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé wọn nìkan ló máa ń kọ́ lọ́kọ ni? Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, a máa rí nǹkan ṣe sí.
Jọ ń torí lọ, ṣó tí ń jẹ́ òwú tèmi nísìn?
Ọ NVK.
Mi ò ní kó má wọkọ̀ títí ẹ síwájú o.
Ọlọ́run á ṣe é.
Pẹ̀lú gbogbo eléyìí náà.
Ọlọ́run á ṣe é.
Wà títí ẹ náà.
Ọlọ́run á ṣe é, ẹ̀rọ Ọlọ́run létí ni ọ̀rẹ́ mi.
Ọlọ́run ti ṣe náà. Fóònù mi ring. Hello, honey.
Nìkan ló lè gbé níyàn borí borí nílé ayé.
Èmi ìyàwó ẹ̀ náà ló ń sọ̀rọ̀. Ẹ́ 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 kí ta ẹ kí ló
ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Tádé,
Kí ló ṣe Tádé? Ṣàlàyé fún mi náà, ṣe fóònù mi. A ní kò ṣàlàyé kí ló ṣẹlẹ̀.
Tádé! Tádé!
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ rẹ o, aláburúkú gbà lálá tó láyé o. Tó bá wá rí bẹ́ẹ̀, a ní láti tètè gbé ìgbésẹ̀ kí nǹkan tá a rò má bàa bà nǹkan tá a rò jẹ́ o. Tí mo ṣe pè é náà nìyẹn.
Ẹ dáràn.
Imú mà níkà o, kò jẹ́ agbóòórùn àṣebí.
Ó ti máa ròyìn fún yín dáadáa. Ṣé rí òkìtì eléyìí kò kí ń ṣe àpáta ọgbọ́n mi. Mo ti ṣe so many deals tó dẹ̀ wá successful. So eléyìí náà kò lè bú mi lọ́wọ́, ẹ má worry. Meanwhile, àtijọ́ máa ṣe ni because at some point in time mo likely kí n need assistance ẹ̀yin méjèèjì. But ẹ̀yin náà mọ̀ pé ẹ gbéṣẹ́ fún mi kí n fuck up. This one too, ẹ má worry, máa ṣe máa clean. But mo ti rí alert.
But kí ló dé tó ń ṣòro bí ìwé? Ṣé first time tí wọ́n gbéṣẹ́ fún ilé ni mo jẹ́ lówó kan ìdílé?
Ah, mọ́mí.
Nítorí ọrọ̀ àti owó tí ẹni tí ẹ̀ ń pè ní bàbá àtùnú yìí ní lọ́wọ́ ló fi wá gbé oyún ìtùnú fún ẹni tẹ́ ń pè ní bàbá àtùnú yìí.
Bá wa ṣiṣẹ́ because mo mọ̀ pé kò ní disappoint wa, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe gan, orí rẹ̀ pé dáadáa and he's a good guy.
All right, no problem. But Uncle Jide, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ yẹn dáadáa. Kẹ́dẹ̀ bá wa gba owó gidi jáde because ó wà lọ́wọ́ girl yìí. Ẹ bá wa gba owó jáde, ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí, ẹ má worry, ó máa deliver iṣẹ́ yẹn. I'm sure pé before now.
Ọ̀gbẹ́ni tọ̀mọ́lẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́ kó jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Guys, ṣé wọn pé àṣẹ máa bá Jídé execute iṣẹ́ tó gbé wá this time around? Ó fẹ́ ká ṣe ẹ̀ no traces and with no destination. Àwọn afáfẹ́ bàjẹ́ gan àti mọ́.
Máa bẹ̀ ẹ́ ni pé kò jọ kò dúró lórí ìpinnu ẹ̀, and please do not break my heart.
Gbègídá o, ìyàwó tí a bá fi sípò ayé jíjẹ ẹ̀jẹ̀ ọjà ayé.
Ara ẹ̀ rèé o, ara ẹ̀ rèé. Tọ́ba yá wọn ní ìyàjẹ́ mbẹ́ ń pariwo ọ̀rọ̀ má yàgbé ń sọ́lá ládùúgbò ẹ́ bọ́ọ̀ náà lè yóò ṣe ní ọkọ tí ò ní lè ṣe ìtọ́jú ọmọ kankan. Mélòó la tò kalẹ̀ tẹ́ran ń jẹ ọmọ ẹyọ kan nígbà tí àwa méjèèjì tá a wá tí wọ́n wà láàtọ̀ ọmọ ẹyọ kan tì nítorí Ọlọ́run.
Ara ò ní ní yín. Bí ọ̀rọ̀ ń ṣe lọ ni mo sọ fún yín.
Báwo ló ṣe lọ?
Ilé àfidébì ní ìsìnlá ní káwá ṣàyé.
Wà á tán.
Ẹ bá máa.
Ẹ lè gbé gbogbo fi bá máa lẹ̀. Nǹkan tá a wá ṣe bí ọ̀rọ̀ owó tá a wá yọjú ni kó já sọ̀rọ̀ ẹ̀. Kí ni rádaràdá tó ń ṣe?
Gbogbo wa la mọ̀, o ti ìgbà tèmi gba ti tèmi, àmọ́ bá ṣe ń pín. Wípé ẹni tó bá múṣẹ́ wá 40% ní ti tiẹ̀.
Yàtọ̀ wọlé ẹkùn lọ́fẹ̀jẹ̀wẹ̀ kí wọ́n kàn án rò débẹ̀. Kẹ́kọ̀ọ́ wọn sí.
Àbàmú òótọ́ lóró náà mú kí òótọ́ lóró tọ̀ múlẹ̀.
Gbogbo wa ṣe mọ̀ pé lẹ́yìn ojú àwọn yẹn.
Gbogbo èèyàn lọ́mọ mi, fìlà pastors ni mí.
Ara ó lù mí jìbìtì owó ojú, ó lù mí jìbìtì ara ní idiot burúkú yìí.
Ó yẹ tó lọ́rọ̀ ọ̀lẹ́ nígbà ẹ̀rọ kan lọ ròkì tí gbogbo ayé ọmọ wò ó pé ẹ̀rọ ọmọ gbajúmọ̀ kò lọ sùkúù, gbogbo àgbẹ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ wà ní sùkúù, ìrọ̀gì ká ìrọ̀lẹ́ ká.
Ẹ dúró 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 dúró, ìjọba ní bá gbèsè ayé mi. Tó bá sanwó sukú ọmọ rí san.
Bí bàbá yẹn sanwó sùkúù ọmọ rí, ṣe ló fi yẹ kí wọ́n lé ọmọ kẹ mọ́ mọ̀ bí ẹ̀ṣẹ̀ lọ sanwó sùkúù rẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ sanwó sukú ọmọ mi.
Yóò ṣe ọ bí fíìmù.
Àkórí ẹ̀ ti yí.
Yóò ṣe ọ bí fíìmù. Ṣé wọ́n bí ìyálà yẹ̀ ẹ̀dá? Ṣé bí bàbá lákùn bàbá rẹ̀ dá? Tó o mọ̀ pé ìwọ ni mo bí Gbẹ̀mísọ́lá fún, má wọ́nà tó fi lọ sanwó.
Ẹ rí pọ́nmọbìnrin yìí ń gan yín ni.
Ayò rẹ rèé.
Ọ̀yẹ́ rẹ ṣé ẹ rí pọ́nmọbìnrin yìí ń gé yín ni.
Ìwọ ìwọ.
Mo ní pé mo ní mò ń bá àwọn akẹgbẹ́ mi wí, mo ní this is vegan touch na this is mekele.
Rélùwẹ̀.
Ẹ nà ó kòkò bírí là ń lọ. Má pẹ́ má pẹ́, kòkò bírí la ti fẹ́ lọ.
Òròmọdìyẹ rẹ ò máa wòdì, ìyá rẹ̀ ló kúkú màṣá. Sórí Babalọ́lá yẹn kọ́ ló bí ọ.
Ọdún burúkú tẹ rí òkú tùlùtùlù, bẹ́ẹ̀ ni wọn ò sì dẹ́sẹ̀ wèrè mọ́ lọ́nà. Tọ́ba wa jẹ́ pé gbogbo orí ní sunú pósí ni ìrọ́kọ̀.
Irú ẹ tó bá sọ nìkan ni èmi ò sọ o.
Ọ̀rọ̀ kan ló wáyé láàrin èmi àti Bánjí. Ló bá ní mo ní ọ̀rọ̀ tó wáyé yìí o, ń tàṣírí o.
Èwo níjọ́ tọ́ sí?
Gbogbo tí wọ́n béèrè kò sí nǹkan tó lé ń bẹ̀. Ẹni tí nǹkan bá tọ́ sí ni à ń pè lọ́tọ́ sí.
Ẹni nǹkan bá tọ́ sí
ni à ń pè lọ́tọ́ sí. Kọ́ lọ́bí ẹni tí nǹkan tọ́ sí.
Mission possible.
Ẹ sọ ṣé pọ́tọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ sọ ó ní kill anybody, kill them all. Ẹ lo kí ló ní ká ṣe.
Ká mú gbẹ sílẹ̀.
Kí ló sọ̀njà?
Àlẹ́sẹ̀ tó kù bá ṣe bẹ́ẹ̀, ẹrù orí ẹ̀ láfi bí. Bọ́bí kọ́gún gbígbàjà pọ́gbọ̀ ìwọ̀ ọ̀tọ̀ làwọn òfin láàrin wọn ó tún ọ.
Now showing on Movie Pinnacle.
Wọ́n ní kéré kéré yìí pé ìròní lọ́jọ́ pé ta ó gbòòyè jẹ òye bàbá wa ni bàbá mi aládé owó, bàbá mi ẹlẹ́pàá òjò, àájòyè ni àábìbò ni ó.
Ó ní ohun abínibí wọn yìí wù wọ́n, tẹni ẹlẹ́ni níyà lára adíá fún wẹ̀dẹ̀rẹ̀ èyí tí sálábàárìn ẹja. Wọ́n ní kẹja ó rúbọ, kẹja ó ṣètùtù, kára mọ́ bá a padà nẹja. Ẹja kọ̀, ẹja ò rúbọ, ẹja kọ̀, ẹja ò ṣètùtù. Ìwọ wá ń gbẹ́jà dé ara nẹja kúkúkú.
Torí agbe tí ń sunkún kánú igbó, kágbé má bàa sunkún kánú igbó mọ́ ni. Kánú kò tí ń sunkún kájù ó má bàa sunkún kájù mọ́. Kí gbogbo ẹgbẹ́ ìyẹ́ ó lè rí mú nínú oko. Ọ̀rọ̀ lórí oyè parako yìí tìlú ńlá ìwé mo torí rẹ̀ wá rí yín. Èmi mo fẹ́ jẹ́ èmi Awóyẹmí, èmi ni mo jẹ.
Ẹ̀yin náà máa fún àwọn méjèèjì tí wọ́n ní àfọ àlẹ́ yìí pé kí wọ́n dìbò fún Awóyẹmí Fágbèmí. Àárín wọn lèmi wà, ibi ọba já sí ọ̀nà tèmi ni.
Ẹ rí ọ̀rọ̀ oyè parako yìí, èmi àti Awóyẹmí àtijọ́ foríkorí àjọmọ́rí okòó sọ̀ọ́dún ó ti jù ẹ̀ fún mi. Wọ́n dọ̀wọ̀, wọ́n dọ̀wọ̀, wọ́n dọ̀wọ̀, ètò ọ̀dọ́wọ̀ ó ti yẹ. Èmi ni mo sọ fún ẹ. Tó ọba gbogbo egun lẹ́tọ̀ ọba lẹ́gbẹ̀jì ogun lẹ́kàn wọ́n jọ mọ̀ pé tó dọ̀wọ̀ àdámọ́ni. Lẹ́nu èmi mo sọ fún ẹ. Awóyẹmí ìwọ. Àwọn olójó. Ìwọ. Àwọn olólùtẹ̀yàn. Ìwọ.
Hey, babe.
You cannot pray for a happy married life with fornication in your kitchen.
Sọ reason gangan fún mi tí ò fi yẹ kí n nà ẹ́ pa lọ́sàn-án. I want a reason tí mi ṣe nínú ẹ̀ pa.
Jẹ́wọ́ fún mi kí n mọ kí ni mo ṣe fún wo àtọkọ ẹ̀ gangan gangan tẹ́ fi sọ mí di wèrè. Ó dẹ̀ jọ́ kó ṣàánú mi, bá mi sọ̀rọ̀.
So èmi ìpè Máyọ̀wá ló ń da yín dúró báyìí.
Yes, ma.
I think I have had enough of this guy.
Mo ní game plan mi tí mo yálẹ̀ bí mo ṣe ń ṣe nǹkan mi.
O tí ì sọ nǹkan ẹlẹ́ẹ̀kejì, mẹ́fà ló ṣe sọ dé.
Ó máa fẹnu ara ẹ̀ ṣàlàyé fún mi. Tèmi ṣáà ní wípé kẹ́ ẹ bá mi bẹ̀. Mo torí Ọlọ́run ẹ bá mi bẹ̀ ẹ́. Ah. Hey.
Òun lá sọ fún mi.
Mọ́mí, ìyàwó mi ò ṣẹ̀ mí léṣe kankan.
Now showing on Movie Pinnacle.
Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, ọ̀gá ńlá.
Owó ṣé o fẹ́ lé mi nílé yìí ni? Tó yẹ pé gbogbo àti má ti wá bíbá yìí, ẹkún ló máa sùn. Ó ní ìdẹ̀ náà. And madam, ẹ̀yin náà yẹ kí n máa console ẹ̀ náà.
Nkókó ń bá sọ, kó náà jẹ́ kó gbọ́ ni.
Máa gbọ́, o mọ̀ pé nǹkan tó sọnù lọ́wọ́ ara wa ó jura wọn lọ. Ṣèbáyọ̀mídé rè, tí wọ́n bá ti ń wa Ayọ̀mídé, Tádé ló ń wò yẹn. Ìwé mi ń sìn mi lọ́rẹ̀ẹ́ múlẹ̀ mọ́, kò séyàn tí mo ń bá dámọ̀ràn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, má fẹ́ kún sí ara ẹ léṣe o. Anyway, mo ti rí àwọn olórí ẹbí, mo ní kó jẹ́ ká lọ sin òkúta dé, kó jẹ́ kó ọmọ ọlọ́mọ lọ rest. Dẹ́ nípa ti tanker driver yẹn, bàbá kejì ní pé kán yẹ ká fi sílẹ̀, má mú Ọlọ́run kó máa lọ.
Àbí Adé, ẹ̀gbọ́n mi ti bá mi sọ̀rọ̀ náà. Mo dẹ̀ rò pé tẹ́ bá dé máa discuss ẹ pẹ̀lú yín. Òótọ́ kúkú ni, ẹni tó ti kú ti kú. Gbogbo ìta ṣe yìí bí kéèyàn tó ń disturb ẹni ẹlẹ́ni ni. Ẹ jẹ́ kó lọ sinmi.
Pẹ̀lẹ́, Olúwa dúró tiẹ̀, Ọlọ́run ní fọmọ ẹ pẹ́lẹ́kún. Since tó yẹ pé a ti conclude.
Màmá ṣe ọ̀rẹ́ mi, ṣé o ti gbọ́ o?
Internet?
Ẹ lójú ìdọ́ṣà.
Kí lẹ wá ṣe lólè mi? Okay, ó yé mi. Ah. So, network yìí ti ń fail nsìn. Àbí? I love that. I love that. Network tó lè fail láláì.
Bàbá o.
Ilé tó ń pè ní Tùráyà. Bó jẹ́ pé ní abẹ́ omi ó ń ṣiṣẹ́ lọ. Ó jẹ́ pé ní inú aginjù ó ń ṣiṣẹ́ lọ.
No network failure.
Ó jẹ́ ní orí òkè ó ń ṣiṣẹ́ lọ. Mo kó SIM mẹ́rin sínú handset kan, mo kó nǹkan dànù. Mo ti wá rò pé network ti bàjẹ́, mẹ́ta tó kù ńkọ́? Network orí ẹ̀ dúró ṣán ṣán ṣán. Íńtánẹ́ẹ̀tì tiwa ò lè fail. Ó wà bẹ́ẹ̀.
Network tó sì dúró dáadáa ni ń lọ tí ó sì sá fún ẹ bàbá tó yà jẹ́ nìyẹn.
Wá ó kọ́ ọ̀rọ̀ èèyàn tí kò bad. Ṣùgbọ́n scorpion ló máa wicked o. Ó lè pàdé ọ̀rẹ́ ìdànù. A very fine product. Oh.
Bàbá, ọmọ yẹn waste. Tá a bá ṣe nǹkan tí mi lọ́wọ́ bẹ́ẹ̀ sì bàbá àṣìṣe ọdún bá jẹ́ ìyẹn bàbá o. Sẹ́lò.
Internet. Before the count of three, leave my house. Ah. Torí pé ojú tẹ́ fi ń wo company mi pẹ̀lú àwọn boys mi ó ti fọ́. Ẹ wá lérò pé ẹ lè wá síbí láti wá kájú mi with àwọn jokes àti pranks tí ò lè work. Listen to me. Warn your boys. Ẹ má try me. I still remain myself. Scorpion. Okay? Well, I have a gift for you. This is a CD. Gbàrà tí mo gbé tí mo gbọ́ ikú olówó pọ̀rọ̀ kú, mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ NEPA ni. Therefore, pẹ̀lú crowbad tí o ti padà nù, percentage tí mo ti rise is now 50%. 50% in every business. Ní àwọn sábẹ̀ ní internet. Alright?
Ọ̀rọ̀ jáde bàbá o, àṣẹ dẹ̀ tẹ̀lé bẹ́ẹ̀.
Good for you. We shall see. Good day to you.
Báwo wọ́n náà ní kò síbẹ̀ fún.
Pẹ̀lẹ́ Badmus.
Thank you, sir.
Àdẹ̀kù ọ̀rọ̀ èèyàn ti Tádé. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn.
Àmín.
Ṣé orí àwa èèyàn, ẹ̀dì Ọlọ́run ni wa. Ilé ayé tá a wá wà yìí, ó dàbí aago ẹ̀díẹ̀ tọ́lọ́run kó gbogbo ẹ̀díẹ̀ sí. Ṣé orí nígbà tó bá ti kan ẹ̀díẹ̀ kọ̀ọ̀kan tó máa lọ, á kàn náwó sínú àgọ́ ni àrùn jáde. Bẹ́ẹ̀ náà làwa èèyàn ṣe rí lọ́wọ́ Ọlọ́run. Tàbí ká ṣe àfijọ́ ẹ̀ bí àwa èèyàn nú ayé, a dàbí èrò tó ń wọkọ̀. Ilé ayé fúnra ẹ̀ wá dàbí bọ́ọ̀sì kan tí gbogbo wa wà nú ẹ̀. Ṣé òun pé téèyàn bá dé bus stop ẹ̀, á kàn bọ́lẹ̀ náà ni. Kọ́nà ìlú kọjá kó jìnnà síra wọn. Títà bí yẹn, ó dùn mí púpọ̀. Ọmọ kékeré ara ẹ̀, ṣùgbọ́n àgbọ̀n tọ́nà. So ìgbà tí àwọn tá a fẹ́ bá ṣiṣẹ́ wá pè mí, tó ń ṣàlàyé nípa àìtí ìbẹ̀rẹ̀ iṣẹ́ wa ń bẹ̀, wọ́n ṣàlàyé fún wọn pé ìṣẹ̀lẹ̀ kan mà ní ó ṣẹlẹ̀ sí wa, èèyàn kan tá a jọ ń ṣiṣẹ́ lọ́nà kádàrá pé ó kù. So àwọn náà understand. Mo ṣáà dá ọ̀sẹ̀ kan fún wọn, wọn máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mo lá máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀. In fact, ọ̀la gangan ni ọjọ́ yẹn yẹ kí ọjọ́ tá a máa bẹ̀rẹ̀ ọ̀la gangan lọ́jọ́ yẹn. So ó máa dà tí wọ́n bá tiẹ̀ débẹ̀ yẹn lọ́la kọ́ bá pé àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Aṣáàdé nítorí pé ọkọ̀ máa l'accident ń sìn kálá ní wọ ọkọ̀ mọ́ àní rìnrìn àjò, o ti understand. Àdé nítorí pé èèyàn ṣàkó nígbà tó ń ti fi kú ṣàgbà ń sìn, àwọn tá a dẹ̀ kú láyé àṣà jẹun. So I want you to start the job tomorrow. Pé gbogbo àwọn tó bá yẹ kó pè kẹ́ lọ síbẹ̀ yẹn lọ́la kẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Okay, thank you, sir. Kò sí wàhálà, a máa bẹ̀rẹ̀.
Yeah.
Báwo ni tòwó, sir?
Payment èwo?
Owó ká lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ sir.
Mo ti sanwó. No, mo ti make payment.
Rárá sir, ẹ tí ì sanwó. Kódà èmi rò pé incident Tádé ìyẹn ló cause ẹ̀ tẹ́ fi hold payment. And that is why èmi náà mi fẹ́ disturb yín.
Tàbí èwo?
Tádé kọ́ ló sir.
Ẹ pé kí ni? Pé kí ló ṣe?
Pé yẹn ló hold payment ẹ̀, that's why tèmi náà.
No! No! Ìgbà tí Tádé pè mí, 3 hours later tí Tádé pè mí pé ó ti rí àlá pé wọ́n ti wọlé, ó lè ní ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé kú tí mo fi ń kí ẹ yẹn. Mo ti sanwó jọ.
Wá jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Account details tí ẹ fi ránṣẹ́ sí mi yẹn, títa ni?
Títádé ni.
Èmi náà rí pé Títádé ni, àtorúkọ obìnrin kan ló wà ń bẹ̀.
Ìyàwó ẹ̀.
Ìgbà tí ẹ fẹ́ fún mi ní account details yẹn, ṣé ẹ jọ mọ̀ sí ni?
Yes sir. In fact, èmi ni mú fóònù ẹ̀ tí mo forward ẹ̀ sí sir.
Ìwọ ló lo fóònù Tádé tó fi send ẹ̀ sí mi?
Bẹ́ẹ̀ni.
Good. Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì lẹ jọ agree wípé account details ẹ̀ nìkan fún mi, àbí? Dáàbò ṣe kí wọ́n bí ẹjọ́.
Yes sir.
Kí ló ń ṣe? Ó lè ṣe bí ọmọ kékeré. Kí ló ń ṣe? Ọ̀rọ̀ wọn náà sọ̀nà. Ọ fún ẹ àbí? Owó fún ẹ l'account details, wọ́n send ẹ̀ sí mi àbí? Kò sọ fún ẹ pé mo sanwó? Are you deaf? Sọ fún mi pé o ti gbọ́. Kò sọ fún ẹ pé mo ti sanwó? Kò sọ. Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ gidi ni ẹ. Ìwọ àtẹ̀yẹ́jọ́ ṣe business, kò sanwó owó tó jẹ́ tẹ̀yìn méjèèjì tẹ́ bá fi ṣiṣẹ́, kò dẹ̀ sọ fún ẹ pé mo sanwó. Ó dẹ̀ ń ṣe kàtìkàtì bí ọmọ kékeré. Look, my friend, mo ti sọ fún àwọn èèyàn yẹn pé a máa bẹ̀rẹ̀ iṣẹ́ mẹ́rin lọ́la. Reputation mi dẹ̀ wà important. Gbogbo àwọn iṣẹ́ tó rí tí mò ń gbà ẹ̀, pedigree náà ni, orúkọ rere ni, ó sọ ju wúrà àti fàdákà lọ. Lọ síbẹ̀ yẹn lọ́la, kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi lọ́la. Now get out, get out. Irú àbí irú kàtìkàtì olórí sọ̀rọ̀ tó dẹ̀ ti máa làágùn báyìí. Owó mi ò wọgbó o, owó mi ò gbọ́dọ̀ wọgbó o. Kó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé ẹ bínú sí mi? Mo fi nílẹ̀ sórí ìjókòó báyìí.
Ó máa mí sílẹ̀.
Kí wá ló ṣe yín tẹ̀ ń sweat tó tó báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi, ayé ò ní bàjẹ́ o.
Àmín.
Ò ní gbé ọmọ sí.
Àmín.
Lágbára Ọlọ́run ọba, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ nílé ìmọ̀.
Àmín, kí ló ṣẹlẹ̀, Uncle Badmus, ẹ sọ̀rọ̀.
Wo, mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin. Sórí kí Tádé tó kú, ọ̀rọ̀ owó kan ó pa èmi àti ẹ̀ papọ̀. Ìkan lára àwọn business partner wa, Mr. Lawrence, ìyẹn ló request fún First Bank account. And since tí company wa ò ní, èmi náà dẹ̀ ní. That is why we both decided láti forward account Tádé so that kan lè transfer owó yẹn sínú account yẹn.
Ẹ ó ti tó, ó ti yé mi, ó ti tó. Ah! Ọlọ́run ọba, irú ayé wo lélẹ̀ ni? Kó má tiẹ̀ wá sí ọ̀rẹ́ kankan tó lè ṣojú, tó lè ṣẹ̀yìn. Ah! Agbára burúkú lówó ni o. Ah! Uncle Badmus, ṣe bẹ́lẹ̀ ní business account tí yín?
Yes.
Báwo wá ní private account ṣe wá di business account? Ẹ Uncle Badmus, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ wo, ìyàwó mi, it's not what you think. See, I can explain to you. Ìyàwó mi, wo, eléyìí máa ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, as in, a ti ń ṣe like èmi mo ṣe wáyé my personal account, a máa ń forward ẹ̀ sáwọn customer tó dẹ̀ máa ń fowó síbẹ̀ tá a máa ń ṣe owó.
Ó ti tó, ó ti tó, ó ti tó yín, ó ti tó yín. Ah! Kálọ̀kọ́ mi ò wá ṣàlàyé fún mi nǹkan kó tó kù. Ẹ dúró, ẹ wo, ẹ gbọ́ mi dáadáa. Ṣẹ gbọ́, ẹ gbọ́ mi dáadáa. Èmi àtọkọ mi, joint account la jọ ń lò. Èmi máa ń receive message lórí fóònù mi, òun ló máa ń receive lórí mail títí ẹ̀. Ṣe ti gbọ́? So gbogbo ilé ìtàn sọ yìí, mi ò understand ẹ̀ rárá rárá. Ṣẹ gbọ́?
I can explain. Ẹ kò rí bó ṣe ń ròyìn náà o. Ẹ ó mọ orí èèyàn tí mo jẹ́ lé yìí, ó mọ pò tèmi àti Tádé wà, ọ̀rẹ́ mi lẹ́ni àti Tádé.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ náà lẹ ti sọ fún wa yìí. Ó yá, ẹ pàṣẹ fún jà lọ. Ẹ bọ́ síta nínú ilé mi, ẹ bọ́ síta.
See, I can't just go like that. Please, you can't do that.
Mo ní kẹ́ bọ́ síta, abẹ́fẹ́ dògùn sílẹ̀ ni. Ẹ fẹ́ rape mi? Kí lẹ wá fẹ́ ṣe? Mo ní kẹ́ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ jáde síta.
Kò rí bó ṣe
Are you a friend? You are not a friend.
Yes, of course I am.
Ẹ bọ́ síta, Uncle Badmus, ẹ bọ́ síta kí n tó pariwo lé ilé. Má change ẹ mọ́ yín lọ́wọ́ o. Ẹ bọ́ síta. Ẹ gbọ́n ọ̀nà tẹ́ gbà wá, ẹ jọ̀ọ́ tó yọ, ẹ má pòyì jù, ẹ má dà nǹkan sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ pa, á ní kẹ́ bọ́ síta. Ah ah, ẹ ah, Ọlọ́run, ta mo fẹ́ pè báyìí? Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ah ah, ẹ̀yin ìkà. Ah, ẹ gbowó tó ní òru ọ̀rọ̀ yẹn náà sọ gbọ́dọ̀ àgbà gbọ́dọ̀ dídé dáadáa.
Ah, good. Badmus, mo ti ń wá ẹ̀.
Ah, Uncle Law, ẹ wò, wàhálà ti dé báyìí o.
Wàhálà ẹ̀ gan ló máa pa ẹ́. Wàhálà ẹ̀ máa pa ẹ́.
Please sir, ẹ jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo kàn need assistance yìí ni because ọ̀tọ̀ nìkan tí mo rò, ọ̀tọ̀ nìkan tí mo bá.
Wojú mi dáadáa. Just look me straight in the eyes. Ṣé mo dàbí ìrìn kan tó lè gbà?
No sir.
Ah, ó mọ̀ mi dáadáa. Torí pé mo wọ suit.
No.
Mo máa ń de tie, mo máa ń sọ òyìnbó.
No.
Àwọn olùkó bọ̀tà ni. Pákó gidi ni mí. Orí àpáta báyìí tí nǹkan ò lè wù sí ibẹ̀ mo ti dìde. Now I am giving you another grace for 24 hours láti parí iṣẹ́ mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa rò.
Tó bá kó wájú, máa gbá ojú ẹ̀.
Ẹ kàn ẹ.
Wọ́n ẹ̀rọ nǹkan tí mo fẹ́ kó mọ̀. Sórí kí ẹ̀mí mi bọ́, ó sàn ju kówó mi sọnù lọ. Sórí tí ọmọ mi bá ń sick, wọ́n wá sọ fún mi pé kí wọ́n á gba owó nbì kan, ṣùgbọ́n tí n bá dún attend sí ọmọ yẹn, owó yẹn á bọ́. Máa fọ mọ́lẹ̀ kó máa ṣe tiẹ̀ o, máa lọ gba owó o. Mi kì í fowó báyọ̀ ṣeré, ó fẹ́ kú ni.
Ẹ jọ̀ọ́.
Shut up and keep quiet.
Yes, sir.
Mo fẹ́ kó máa gbé nǹkan tí mo sọ fún ẹ dáadáa. Mi kì í fowó báyọ̀ ṣeré. Mo lè ní kó pa ẹ́ lárúkọ dá ẹ̀.
Please sir, ẹ jọ̀ọ́.
Now I am giving you 24 hours to start my job. Go.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Látòrí ẹ̀ désàlẹ̀ báyìí, màá ní kó dá sí ẹ̀ lára.
But this is not the first time I just ṣe business. Ẹ jọ̀ọ́ sir.
Ṣé ìyá wèrè? Tó bá pẹ́ jù wájú mi, màá láì bló létí mi. Ṣé ẹgbẹ́ burúkú ni ẹ̀yìn? Ọmọkùnrin yóò mú mi dáadáa. Ó fowó bá mi ṣeré.
Ọ̀rẹ́ mi, kí wọ́n ló ṣe tó dẹ̀ lè dúró bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó dẹ̀ pé olójú ni ọ̀rẹ́ mi ò fi ríran. Hey, anyway, torí ọ̀rọ̀ tó pè mí sí lánàá, ò ní mo ṣe wá o. Ṣé wàá possible kí n máa sọ ọ̀rọ̀ yẹn lójú àwọn sister? Ìtú ẹ̀ ni mo ṣe pè wá jáde o.
Ṣó tiẹ̀ rí ọjọ́ tó wá sọ́dọ̀ mi báyìí mo ṣe ń ranjú mọ́. Could you believe pé láti ìgbà yẹn kò tí ì pè mí débi pé ó máa wá síbí?
Ìwọ náà wò, ẹni tó dákẹ́ yẹn, ṣé o ṣe bó kàn dákẹ́ ni? Ah! Ọ̀rẹ́ mi, má lọ fi iná sórí òrùlé sùn o, má lọ dọ̀là rẹ̀. Ṣé bọ̀bọ̀ yẹn, hey, iná ni bọ̀bọ̀ yẹn tó tiẹ̀ ní gut láti wá bẹ lórí ọ̀rọ̀ owó. Wọn náà rò ní ọ̀rẹ́ mi, ṣé òun nǹkan tí mo rò ní? Má lọ kọ́wé ọ̀rẹ́ mi.
Kò parọ́.
Ah! Hey!
Badmus, sí wàhálà.
Tí ó torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, kí ló fún ẹ ní assurance pé bọ̀bọ̀ ìgan kọ́ ló pa ọkọ ẹ̀ nítorí owó?
Ìwà kí wàhálà fẹ́ ṣe náà, kí mo fẹ́ ṣe?
Ìyẹn ló kéré jù. Ìwọ ṣáà ti pè mí ní ọ̀la, bọ̀ tèmi advice mi sí ẹni wípé má jẹ́ kó pẹ́ o, má jẹ́ kó pẹ́ o. Bóyá òun understand bọ́ọ̀ ṣe ń jó mi lára àtìgbà tó ti sọ fún mi báyìí ló dàgbé kí n rí ẹ. Wá ní kí n máa sọ ọ̀rọ̀ yẹn nínú ilé. Ṣé ti gbọ́ ọ̀rẹ́ mi? O ti gbọ́ ọ̀rẹ́ mi? Má dẹ̀ fọ́ o, má dẹ̀ fọ́ o.
Máa pè ẹ́ lọ́la.
Ok.
Máa pè ẹ́. Ọmọkùnrin, ọmọkùnrin.
Badmus, Badmus, ó dé bá mi sọ̀rọ̀ náà. Mi ò understand ẹ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àtìgbà tí ọ̀rẹ́ yìí ti kú ló ti ń ṣe gbọ́ngbọ́ngbọ́n sí mi nínú ilé ni mi ò rójú ẹ lẹ́mọ́ àtọ̀. Ṣé ìwọ àti bọ̀bọ̀ yìí, just talk to me. Ṣé ẹjọ́ múlẹ̀ ni? Ṣé ẹjọ́ múlẹ̀ pé ọjọ́ tó bá ti jáde láyé báyìí ni I don't mi ìfẹ́ sọ nǹkan mi o. Àti pé ọ̀rọ̀ wedding wa, ó tiẹ̀ sọ anything nípa ìmọ̀ látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀. Badmus, just tell me, kí ló really ṣẹlẹ̀ náà?
Baby, ọ̀ má worry. Mo yanjú àwọn kankan ni. By the time tí màá yanjú ẹ̀ tán, màá jẹ́ kó mọ̀. O ti gbọ́? Okay?
I don't just understand you. Mi understand ẹ rárá.
But ó yẹ kó lè understand me.
Wípé kí ni?
Oh my God.
Wípé ọ̀rẹ́ èèyàn tó kú rí àbí kí ni? Kí tó ń fi tó ń fi tọ̀rẹ́ ẹ̀ tó fi affect mi now?
Ah. Madam, ẹ ti gbóhùn rẹ̀, ṣé ẹ ti gbọ́ wá ti ṣiṣẹ́? Ó ti wá wà pa báyìí.
Ẹ ṣọ́.
Ẹ kúṣẹ́. Èló wà ní gbogbo owó iṣẹ́ yín sìn?
Ah, owó iṣẹ́ yìí pọ̀ o. Mo ra bond joint, 4,000 ni mo rà.
Ẹni gasket, ẹ jọ, ṣé ẹ́ńjìn mọ́tò bàjẹ́ ni ó náà kìlẹ̀ fi ra gasket sínú mọ́tò ni?
Ah, ẹ wo Micra tó wà nílẹ̀, gbogbo owó tí mo gbà lórí ẹ̀ ni mo ná lé.
Ọ̀rẹ́ mi, báwo wà láṣọ tó ń sọ yìí? Mi ò láì style tí wọ́n mú yẹn o. Mi ò láì style yẹn o. Mi ò láì style yẹn jàre. Mi ò láì style yẹn.
Lórí burúkú Badmus ọ̀rẹ́ ọkọ mi nìyẹn kẹ.
Ó nìyẹn. Are you serious? Níbo? Olójókòó síbẹ̀ yẹn náà. Jọ́ tó yẹ ọ̀rẹ́ mi, jẹ́ kí n rí báyìí, jẹ́ kí n rí, mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀ lórí burúkú ẹ.
Ah, jọ́ tó sọ̀rọ̀ báyìí pé.
Sọ̀rọ̀ pé kí ni? Wọ́n ní bí ẹni irú ìta gbangba ìbáyìí gan ló ti lè embarrass ẹ̀. Tó bá embarrass ẹ̀ ní gbàgbàgbà báyìí, kò ní mọ̀ nǹkan tó ṣe.
So ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ sọ̀rọ̀ 4,000. Ẹ even ẹ ra gasket méjì, ṣé gasket méjì ṣé 4,000 wà lẹ fẹ́ gbà? Èló ló ta gasket mi lọ́jà?
Ṣé kí n yọ jacket mi?
Ibi ni ìwọ wà.
Ṣé kí n yọ jacket mi?
Ẹjọ́ torí ẹ náà. Ibi ni olórí burúkú ẹ wà. Àwọn ti wed office, àwọn ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ìwọ olórí burúkú ẹ, ibi ìwọ. Olóṣì olórí burúkú ni ẹ.
Omi gbogbo nǹkan tí ò hàn sí mi tẹ́lẹ̀ ó ti wá hàn kedere kedere sí mi.
Ẹ ní sùúrù.
Ó ti tó.
Ní sùúrù wọ.
Ẹ tó yẹ náà. Ẹ kọ́ sí lọ. Ẹ yóò ṣe gbẹnu sàn kẹfì tí ń ṣe tí ń ná. Please go and have several seats.
Kí wọ́n wí na? Kí wọ́n wí.
Ìwọ pọkọ mi torí owó. Owó ń lépa tí
Olè! Olè!
Ẹ sáré wá pàlàpàlà wá tá a
dé.
Sọ fún ẹ ní káfí àwọn táǹkà driver yẹn sí.
Nígbà tó ti mọ tó fẹ́ ṣe, ó ti mọ tó fẹ́ di ọ̀gùn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, kí ló tó òru kó tó dákẹ́ ná? Ṣé tí mo bá ti rí ẹni òsì mọ̀ kó lórí burúkú èèyàn ni?
Mo ti dákẹ́.
Ó ti mọ̀ pé ó lè ní orí bí àpò ẹ̀wà olóṣì ìgbòlò ní. Ọdún ṣe kí ni kan ẹni ìwọ ni olè olè. Ọ̀rẹ́ mi, ṣe mi ò sọ fún ẹ? Mo ní bàbá yìí ṣọdẹ ni ó ṣe ìgbà tó sọ olè fún ọmọ olè. Ọdún tí yóò lọ sí máa pé olè olójú kòkòrò olè.
Ìwọ
Ọmọ ní tàtọ̀rìn, ó tún wá ní tàtọ̀rìn káwọn tó wà bẹ́ẹ̀ mi lẹ́sẹ̀ àti àwọn lọ. Wọ́n arákùnrin máa jẹ́ kó yí ẹ, àfi tó kì í ṣe abẹ́ òbí mẹ́rin ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ó lè ṣe ẹni tí sọ̀rọ̀
Kí ẹ jẹ́ wà lẹ́gbẹ̀rún ogún lọ́dún. Ẹgbẹ́ wo.
Ẹ̀rùn ògùn ló ń ṣe.
Ẹ̀rùn ògùn ni.
Ọ̀rẹ́ mi, fi sílẹ̀.
Olórí burúkú.
Ìwọ ọ̀fẹ́ rọ fásitì ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi lè sọ̀rọ̀ ọ̀rẹ́ mi tó lọ pọ̀ náà.
Mi ò gbúdọ̀ rí ẹ níbi ìsìnkú ọkọ mi.
Kí ló ṣe?
Mi ò gbúdọ̀ rí ẹ níbi ìsìnkú ọkọ mi.
Wọ́n fi ọmọ mi mọ́tò gbá ẹsẹ̀ ni.
Olóṣì olórí burúkú.
Olóṣì. Ẹ̀rí nǹkan náà ó jẹ́ bá sọ̀rọ̀. Ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀, ọkọ rẹ̀, olórí burúkú olóṣì.
Ẹni sùúrù ọkọ, ẹni sùúrù o, ẹni sùúrù, ẹ fi mílẹ̀.
Olóṣì.
Rábì.
Lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, mo mọ̀ nǹkan tí mo lè ṣe o, mo kàn ń dákẹ́ ni.
Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ó kéré sí.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Madam, ẹ̀yẹ ní sùúrù.
Ẹ dákun, ó lè lọ́kọ yín.
Idiot. Olórí burúkú máa ṣe.
Madam, o àti òní láìka ẹ̀ báyìí. Tó rí pé èèyàn jẹ́jẹ́ lọkùnrin ni, tó bá ní kó wọ́n fún wa létí tàbí kó wọ́n gbá gbajúmọ̀, wọ́n dákú ni.
Èèyàn jẹ́jẹ́ ni ẹ̀ ń pè èèyàn lólè ayákìlà. Ẹ wá fún mi lówó mi, ẹ wá máa lọ. Ẹ fún mi lówó sẹ́yìn.
Ẹni tó yẹ pé tó bá dé bíbá yìí, bùjẹ́ bùdànù ni lọ́wọ́ á pè lólè.
Ó ti yé mi. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi. Ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi.
Ẹ sunkún ni.
Ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi. Ó ti yé mi. Àsólè mo bá ṣiṣẹ́, àtayákìlà, ọkọ olè, ìyàwó ayákìlà.
Ó máa sọ pé o ti ń ṣe mọ́kálíkì 100 ọdún, 20 ọdún. Ó mọ kọ́sọ́mà ni.
Kọ́sọ́mà kí ni àlọ́ lẹ́ ẹ mẹ́rin lọ, ẹ mẹ́rin lọ, ẹ ti fún mi lówó, ẹ ti fún mi lówó sẹ́yìn.
Wọ́n sọ̀rọ̀ sí ìyẹ̀ tó bá tó mi fi bọ́ lójú bọ̀dọ̀ bọ̀dà.
Ẹ bọ́lẹ̀ máa fún yín lówó yín.
Ẹnu júnù.
Owó mi gbà, owó mi gbà, kí ló fà á?
Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, ọ̀gá ńlá. Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, gbanigbani.
Ó dàbí ẹ ti gbé ní Kútọ́nù rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ò mójú mi.
Mi ò mọ̀ yín.
Jọ, ṣé mo lè jókòó?
Ẹ jókòó.
Ẹ jókòó. Ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ tí mo débì.
Ok, sir.
Ǹjẹ́ mo Mrs. Tade Onílágbó?
Mrs. Tade, kò sí nǹkan kan tó pa wá pọ̀. Ìyàwó ọ̀rẹ́ mi ni. And ọ̀rẹ́ mi tá ń sọ yìí náà, ó ṣẹ̀ kú láìpẹ́ yìí ni. Bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣe?
Kò sí. Ọkọ ẹ̀ tẹ́ sọ yẹn, ǹjẹ́ mọ̀ ń papọ̀ ọkọ ẹ̀?
Èmi nípa ikú Tádé, mi ì mọ̀ kankan nípa ikú ẹ̀ o. Mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ó kúrò ní ọ́fíìsì, ó ń lọ lé ni. A gbọ́ pé mọ́tò ẹ̀ ní accident, ó dẹ̀ kú, ó tán.
Ṣé ẹ̀yin lè búra wípé ẹ mọ̀ kankan pa kú ọkọ ẹ̀?
Èmi, ikú Tádé, ẹ mọ bí Tádé ti jẹ́ sí mi ni. Ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni. Kí ni mo fẹ́ pa fún? Ẹ wò, mo fi Ọlọ́run ọba búra, mi ì mọ̀ kankan pa ẹ̀.
Owó tí wọ́n san sákàǹtì ẹ̀ ńkọ́?
Ẹ wò, ṣe rí owó tẹ́ ń sọ yìí, ó ti dá wà lálẹ́. Ẹni tí mo ló gbéṣẹ́ fún wa, ọjọ́ tó sanwó sí àkáǹtì Tádé, ọjọ́ yẹn ni Tádé jáláìsí. Létà ni mo tó mọ̀, mo lọ báyàwó Tádé, ó ní rárá, owó ọkọ òun ni. Ẹni tó sanwó náà ó fárígá, ó ní àfi kí n lọ bèrè iṣẹ́. Nínú wàhálà yẹn mo wà báyìí.
Mrs. Tade sọ fún yín pé owó yẹn wà lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò lè yé yín, ṣùgbọ́n màá sọ fún yín pé ẹ ti ṣe mí lóore rí. Ẹ gba nọ́mbà yìí.
Ok sà. Okay.
Mo fẹ́ kẹ́ store nọ́mbà yìí.
Ok sà.
And now listen, láti alẹ́ yìí lọ, ẹ má jẹ́ kí anybody mọ ibikíbi tẹ́ bá wà. Even kéèyàn knock ilẹ̀kùn yín, ẹ má dáhùn. Until ọjọ́ tí n bá tó pè láì ní ibikíbi tí n bá ní kẹ́ wá bá mi, ibẹ̀ ní kẹ́ wá bá mi.
Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, gbanigbani. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá
Ẹ sà, mo kàn ní kí n béèrè náà ni bóyá ẹ ti ṣe àbí.
Dami.
Sir.
Ṣó sọ fún rẹ? Now listen. Ẹni iṣẹ́ tó bá wá sí ilé iṣẹ́ Scorpion, mo ní more than enough boys tí mo ń lò láti carry out àwọn assignments tí bá fún wọn. Leopard ló lọ ṣiṣẹ́ tí ọ̀dọ̀ ẹ̀. Mo dẹ̀ monitor ẹ̀ tó fi parí iṣẹ́. Ṣé yẹ? Where is my balance?
Ẹ mo kàn láti béèrè náà ni.
Ọ̀rẹ́ mi, kí ló tó fi ọkàn rẹ̀ balẹ̀? Ṣó possible kí n introduce èèyàn sí kẹ́ni ẹ wá máa confirm? Ṣorí Scorpion tó ń wo yìí, nǹkan tó bá ti sọ, bẹ́ẹ̀ gọ́gọ́ ló ṣe rí. Ẹni tá wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ ti di àfẹ́yìn tẹ́gùn fi ṣọ.
Láti ìgbà
Ó ti di past tense. Òun bá wò.
Kò sí problem, ẹ bá wọn transfer náà.
My Scorpion. Scorpion.
Ṣe lè fún mi lákàntì yín?
Elélo sà?
Bá mi top ẹ̀ kó ta kó gbé full tank.
Okay.
Kó fill ẹ̀ up.
Ah, ẹ gbà mí. Ọ̀gbẹ́ni rè. Ah, wọ́n woman, má worry, bá mi dé táǹkì mi, tí táǹkì padà.
Kí ló dé sà?
Tí táǹkì fún ìjọ.
Ṣe bẹ́ẹ̀ lẹ ti ṣiṣẹ́ tí mo ní kẹ́ ṣe ni?
Màmá, òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ bọ́ iṣẹ́ yẹn ò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Kí ni ó dé tí ò ṣe lè lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ gbowó lọ́wọ́ mi ni? Ṣé ẹ gbowó lọ́wọ́ mi? Ó wá jókòó síbí. Ṣé ẹ gbowó lọ́wọ́ mi ni?
Màmá, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló fẹ́ wà mẹ́jọ ẹjọ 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 torí Ọlọ́run. Ẹ má gbé yẹn wá. Ẹ ṣiṣẹ́ tí mo fi rán yín ni.
Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ sọ fún mi, ọ̀tọ̀ ní nǹkan tí mo find out. Hey, cha! Ikú Lawrence.
Leopard.
Bàbá o.
Badmus. Èmi ń pe aago ẹ. Badmus. Òun avoid the calls tèmi. Badmus, mo send any text. Ó reply mi. Ó fẹ́ gbówó mi wọ̀gbẹ́. Ṣé wọn ò mọ̀ pé kò sí bí ọmọ kékeré ṣe lè jí dóko tó ó kọ́ ló máa bá kùkùté?
Bàbá o.
Kò sí bó ṣe lè sáré tó, iwájú ni wàá bọ́lẹ̀ lẹ̀. Badmus, ó rò pé lè sá mọ́ mi lọ́wọ́.
Sá.
Ó dà bẹ́ẹ̀.
Bàbá.
Mo láì bí ọ̀rọ̀ yẹn ṣe hàn rábọ̀ ara ẹ̀. Ibi tó sáwá yìí, Badmus, ibi báyìí ni màá ní kó pa ẹ sí, kó sí ẹ sí. Ẹnì kan kò dẹ̀ ní gbọ́.
Olúwa rẹ̀.
Ṣé àwọn tó wá sábà ní?
Bàbá o, kò rí bẹ́ẹ̀.
Leopard, àwọn ọmọ mi lè wéré.
Cha.
Wọ́n dẹ̀ mọ̀ mí. Now you're gonna die today. Nǹkan kan tó lè má pa ẹ́ lẹ́nu ni pé mo fẹ́ wó mi right here now.
Leopard. Àgbà, ó ní bó ṣe jẹ́.
Leopard dìde.
Iṣẹ́ yẹn tán gbé fún mi. Woman yìí ló gbé iṣẹ́ máa yìí fún mi.
Leopard.
Bàbá o.
Madam ìgbésẹ̀ tòun fún ẹ. Pé kíni?
Finishing on getting there, mo á rí pé iṣẹ́ ilé ni kò ṣiṣẹ́ tí mo kàn lè bù bẹ́ẹ̀ yẹn. Mo á take time láti listen sí i pé ah, kí ló wá débẹ̀? Lọ́yẹ̀ ṣe wá explain bọ́rọ̀ owó yẹn ṣe jẹ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
It's okay. Dìde. Get up!
Kó bàbá o.
Ìyàwó Tádé ni.
Exactly, bàbá.
Okay. Ọ̀rọ̀ yẹn ti ń yé mi bọ̀ báyìí. Ó ti ń yé mi. So, okay. Joint account tí ẹ send details ẹ sí mi tó jẹ́ téèyàn méjì, Tádé àtobìnrin kan, obìnrin yẹn rèé.
Ẹ ìyẹn náà mo fẹ́ wá ṣàlàyé fún yín ní ọ́fíìsì tí ẹ jẹ́ kí n ráyè ṣàlàyé fún yín sà.
Ẹ o máa ń sọ̀rọ̀ bí ẹni tó gọ̀, ẹni tó yọ̀dẹ̀, torí ẹni ò lè dúró gbọ́. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ owó mi ò kí ń ní sùúrù.
Ọwọ́ ẹ̀ lówó wà.
Now, madam, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ látọ̀dọ̀ tiẹ̀?
Ọkọ mi ṣàlàyé fún mi.
Hello, sweetheart mi.
Hello, honey. Báwo ni Bólúwa?
I'm fine. I'm driving.
Oh, that's good.
Yeah, mo ti fẹ́ délé.
Anyway, ọ̀ní mo máa rí nǹkan kan sìn.
Oh, o ti receive alert.
Yes, mo ti rí alert. Báwo ló ṣe jẹ́?
Ah, ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni.
Olúwa máa ṣeun o. Olúwa ṣeun o.
Ẹ má worry, tí mo bá délé, màá sọ̀rọ̀ fún ẹ lórí ẹ̀ better. Ẹ ṣáà máa bá mi yin Ọlọ́run ọba.
Olúwa ṣeun.
Ẹ nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀.
Anyway, ọ̀ní má worry. Ṣé tó bá máa fi délé, favourite ẹ ló máa bá lórí table. Ṣó ti gbọ́?
Ṣé wàá rí favourite mi tó wọ́n pọ̀ fẹ́ sè yẹn, pẹ̀lú inú dúdùn ni màá fi jẹ.
Okay. Má pẹ́ dé o. Hmm?
All right, all right. Join you soon there.
Yeah, love you. Yeah. Ha. Hey, o má worry, kí n sáré lọ bẹ́ẹ̀. Ntí ẹ mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Ha.
Favourite ẹ ló máa bá tó bá dé. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o?
Ikú bàbá.
Jọ, iṣẹ́ kí ni wọ́n ṣe gangan tó mú adúrú owó yẹn wọ àkáǹtì tiẹ̀?
Owó ọkọ mi ni.
Okay. Badmus, ìyàwó Tádé nìyá bí? Kí ni mo sanwó sí àkáǹtì yẹn fún gan? Ṣàlàyé.
Business ni sà.
Orí ẹ̀ dàrú ni. Business wo?
Ẹni ká fi ṣiṣẹ́.
Mo ní kẹ́ bá execute iṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe é ṣe?
Bẹ́ẹ̀ à ṣiṣẹ́ yẹn sà.
Ẹ tí ì ṣe. Madam, àkáǹtì tí ó forward owó tí wọ́n rí alert ẹ̀ lórí fóònù tiẹ̀, company's account ni, right?
Bẹ́ẹ̀ni.
The Law Integrated. Èmi ni the law. Èmi ni mo nílé iṣẹ́ The Law Integrated. Èmi ni mo forward owó wípé kí ọkùnrin yẹn àtọkọ tiẹ̀ bá mi fi ṣiṣẹ́. Now as it is, kò sí wàhálà kankan. Mo ń fẹ́ owó mi padà lẹ́ni. Máa jáde nsìn, máa forward account details mi sórí fóònù tiẹ̀, á fún ẹ, ẹ dẹ̀ sanwó mi. Jẹ́ kí n wá sọ àwọn ọ̀rọ̀ kan fún ẹ. Sórí ní church wa, wọ́n máa ń pè mí ní Lawrence torí orúkọ mi ní Lawrence Anigbajúmọ̀. Láàrin ìgboro, nílé àwọn ọmọ aláìníyàá, ní hospitals, gbogbo àwọn ibi tí mo rìn sí àti club, wọ́n máa ń pè mí ní Dílọ. Ṣùgbọ́n láàrin ẹ̀yin kò máa wo bíi tiwa tóun ntẹ́ máa ń pè mí nìyẹn. Lọ́dọ̀ àwọn èèyàn tó dá mi mọ̀ gangan, wọ́n máa ń pè mí ní Ikú Lawrence.
Confam.
Way back láti school, àwọn mọ̀ mí. Kẹ́ ẹ má sáré wá bímọ, kẹ́ ẹ sáré lọ bòmí.
Ikú Lawrence.
Badmus, kẹ́ ẹ lọ síbòmí ní gbogbo state yìí, wọ́n á sọ fún ẹ, èmi Ikú Lawrence. Mo dẹ̀ tún máa ń sọ̀rọ̀ kan fún ọ. Mo máa ń sọ̀rọ̀ kan fún ẹ. Látìgbà tí wàá tọkọ obìnrin tí ń bá mi ṣiṣẹ́, kí ni mo sọ pé mo lè torí owó ṣe fún yàn? Ẹlẹ́rìí kan nìyẹn. Now, bóyá wá rí bẹ́ẹ̀, bóyá kò rí bẹ́ẹ̀, Leopard
Àgbàlagbà.
ó lè ṣẹ̀rí sọ̀rọ̀ yìí pé mo ti pààyàn nítorí owó rí, nítorí ìyànjẹ. Mo ń fẹ́ owó mi o. Tí mo bá rí alert owó mi lẹ́ni tó ṣe transfer, wàá kú lọ́la.
Ẹ jọ sá, ẹ jọ sá.
Yes.
Ìwọ, owó yẹn ò pé mọ́ o.
Owó èwo ni ò pé mọ́?
Ilé tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà ni.
Owó tèmi ò pé mọ́, kí ló ṣe?
Mo ti san owó fún owó fún.
O ti sanwó ẹ̀mí ọ̀rẹ́ ọkọ ẹ fún wọn bẹ̀. Ok, iṣẹ́ tiẹ̀ ló ń ṣe. Èló ló sọ?
3 million.
Ah! 3 million. Owó yẹn náà pọ̀. Ó yẹ kéèyàn lè fi 3 million mú ìdíwọ́ kúrò lọ́nà. Leopard.
Bàbá.
Ṣé lóòótọ́ ló san 3 million sákàùntì tiẹ̀?
3 million owó finishing yẹn ni.
Ah, owó yẹn ò ń ṣe owó tó lè ná, Leopard. Àwọn oògùn A kì í jogun lọ́wọ́.
3 million naira. Àgbàlagbà.
Tí n bá máa fún ẹ ní obì tiẹ̀, á gbó létà. Ṣùgbọ́n sórí èmi ìkílẹ̀ ní ìtòṣù, mo fẹ́ rí gbogbo owó mi, gbogbo ẹ̀ mo fẹ́ rí ní àkáǹtì mi. Sọ tí bá ti forward account number sí ẹ, wà á fún òun, wà á dẹ̀ fún òun náà. Ìwọ náà kò transfer tiẹ̀ sí àkáǹtì mi.
Ikú Lawrence àgbàlómọ̀ kò sọmọ náà náà. Tí ẹ bá wo wá, madam, gbọ́ o, kò ṣáà ń ṣe oúnjẹ nìkan ló wà lákàntẹ́. O lè dá mi dá level yìí, mo láti gba nǹkan kan nú ẹ̀. Whatever tó bá tẹ fún máa help mi jọ o, wọnú owó tó wà nílẹ̀ kó máa mú nǹkan kan. Ah.
Leopard, wọ́n ti send yọ.
Dé tí ó pẹ́ ẹni tí mo. Ah!
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá òde.
Ṣàríkọ́gbọ́n oríṣiríṣi nǹkan ni tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹnìkan ló máa lè sọ. Ẹ tún fẹ́ yìí ṣàríkọ́gbọ́n, oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹnìkan ló máa lè sọ.
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀ tún léwu.
Àtúnléwò yíwò kákọ́gbọ́n, ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n, ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n. Àtúnléwò yíwò kákọ́gbọ́n, ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n, ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n.
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀ tún léwu.
Bó bá gbàgbé